إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò nópin, ọba tó ṣe ká ní pé fahuwa hayyun, ọba tí ọba ṣẹ̀mí ni, wal hayatu indahu subhanahu wa ta'ala atam wa indana naqis. Ọba tó ṣe ká ní pé ìṣẹ̀mí Ọlọ́run kò níbi tó ti gbé bẹ̀rẹ̀, kò sì ní tán. Àwa ń bẹ nísìn láàyè, tó bá dìgbà kan a ní sí má, lópin ìgbà tó já sí pé ní ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ a sì ti tẹ́lẹ̀, ìgbà kan làwa ń bẹ la kéré ní wọn mà wá, àwa dàgbà adéhun tí ayé mà, tó bá yá tán á tún padà kéré, tọ́lọ́run bá níyẹn bá pẹ́ láyé yóò tún padà kéré, kò tún wá sí má. Lakinnahu subhana, àmọ́ ṣùgbọ́n Ọlọ́run bá dẹ́dà èyí ni ò sí fọlọ́run. Ọba tó ní bá mọ́gbá bá mọ́wò, ọba aṣó, ọba tó dádúró fún ara rẹ̀, hayyun qayyum, ọba tó ṣe ká ní pé bíbẹ rẹ̀ làwa fi ń bẹ, bí ò sí àwò sí, bí ò sí kò sí ìkan. Aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí gbogbo tó ṣe ká ní pé ó ṣùjọ lẹ́nìkọ̀ọ̀kan wa, tó ṣe sáìdì ẹnìkọ̀ọ̀kan wa, ọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó kéré lórí Ọlọ́run, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi lórí rẹ̀, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó pamọ́, aṣọpẹ́ fún Ọlọ́run. Èyí tó hàn, aṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Bí ta ṣe wá fẹ́, bí ta ṣe wá tó, akéré ma la fi ṣe ṣọpẹ́ fún Ọlọ́run. Bí tọ́lọ́run bá ṣe wá tó, kò sí èèyàn kan tó mà. Ọlọ́run má ṣàjọ́ kó wọlá bí tó ṣe tó, kó gbọ́ pé asáyọ̀ ọpẹ́ fún wa. Ọlọ́ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Báyìí náà wá ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣáájú ẹ̀dá, ẹni tí Ọlọ́run bá dẹ́dà fi iṣẹ́ rán, ẹni tó ṣe ká ní pé afẹ́ akọ̀, òun náà ni á wò nínú gbogbo ohun tó jẹ́ ìjọsìn wa tí a fẹ́ ṣe. Falabudda minal isti'ada, isti'ada gbogbo ìjọsìn tí a fẹ́ ṣe, á padà sẹ́yìn, a ó pé báwo ni ànábì ti gbé kalẹ̀ fún àwọn sọ̀hábà. Ànábì sallallahu alaihi wasallam tó bá gbé ẹ̀sìn fún àwọn sọ̀hábà, wọn yíyọ owó rẹ̀, tó bá ti le fún wọn, bí tó bá ṣe le fún wọn ni wọ́n ṣe ń gbà. Ìwọ̀n táwa fi bowó lónìí nìyẹn ni pé gbogbo wọn tí wọ́n bá ní ànábì ṣe, á tún ní ọgbọ́n tí a fẹ́ dá sí. Ìwà tí ò dá ni, ìwà tí ò ní jẹ́ ká bára níbo táyọ̀ ni, àní bára níbo térò ni. Èèyàn ní padà là púpọ̀ ló wà yẹn, èèyàn ó padà mọ́ kọlu Ọlọ́run ọba tó ń sì kò ní nímọ̀ nípa rẹ̀. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba lérí ànábì, bákan náà àwọn sọ̀hábà, bákan náà àwọn tábìínà, àwọn náà wọ́n lọ́mọ ṣàjẹ́ nípìn níbi ìkẹ́ ìgẹ́ Ọlọ́run. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run. Èyí tá a wá ń ṣe nínú ìbàdàt, nínú àwọn ìjọsìn tó dára, Ọlọ́run má ṣàràn wá lọ lérí ẹ̀. Èyí tó ṣe ká ní pé kò káàtó, Ọlọ́run ọba má ṣàfi èyí tó dáa, má ṣàfi rọ́pò ẹ̀ fún Ọlọ́run ọba dẹ́dà. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, inú àgọ́ ara wa, àmọ́ ohun tí ń ṣe wá, kó wá ló mọ ohun tí ń ṣe. Ọlọ́run má ṣàwọ̀ wá lẹ́wọ̀ àlàáfíà ara ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n ń bẹ dùbúlà mọ́dì, má ṣàgbé wọn dìde. Àwọn tí àwa tá à ń gbé tiwa, Ọlọ́run ọba dẹ́dà má ṣàbá wa wò wá sàn, má ṣàjẹ́ kí gbogbo ohun tí ń jẹ́ àrùn tí ń bẹ lára wa, má ṣàjẹ́ ó gba tọ́ jáde, má ṣàjẹ́ ó gbanú ìtọ̀ jáde, má ṣàjẹ́ ó gbanú ìgbọ̀nsẹ̀ jáde, má ṣàjẹ́ ó gbanú ògùn jáde. Ọlá ìpín méjì Ọlọ́run kó gbanú ikún jáde. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, ìwọ̀n tí a fi sétí gbọ́ àwa ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ni akhlaqul muallim an-najih wa turuqu gharsiha fi tulab.
Àwọn àwà tó wo la gbọ́dọ̀ bá lọ́dọ̀ olùkọ́ tó ṣe ká ní pé ló padà yege nínú ohun tó padà ń kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀, àti ọ̀nà wo ni ló padà fi gbìn sí wọn nínú ọkàn? Nítorí pé gbogbo olùkọ́ tí bá ń kọ́ ọmọ, ó dàgẹ́ picture ni, ó dàgẹ́ bí fọ́tò ni, àwòrán ló jẹ́ fún tó fẹ́ máa yà á, ló máa kọ́ṣe rẹ̀ lérí àwọn àṣe rẹ̀. Bẹ́ẹ̀ làwọn máa wà. Olómìnira ní bí tí pòfẹ́sẹ̀ lágbájá bá ń ṣe, òun lòun fẹ́ ṣe. Bí tí àfà lágbájá ń ṣe, ustaz lágbájá máa ń ṣe, òun ní ṣe, bẹ́ẹ̀ ní ṣe yẹn. A máa ṣe láyé ra wọn, wọn náà wọ́n sin àwọn akẹ́kọ̀ọ́, àwọn sin jẹ. Tó ṣe ká ní pé inú sísìn jẹ náà ń mu gẹ́gẹ́ bí ìwà ni tó wọn náà fẹ́ máa lò nínú ìgbésí ayé rẹ̀. Bí tó ṣe rí nìyẹn. Àkọ́kọ́ náà, a gbọ́dọ̀ mọ̀ pé muhimma at-tadris wa muhimmatu ta'lim wa muhimmatu al-muallim. Ẹ̀yí ihun tó jẹ́ àkólé kan akọ́nilẹ́kọ̀ọ́ àti ìṣeká kọ́nilẹ́kọ̀ọ́ yìí, muhimmatun azimatun, wallahi, ihun tó ga ni, tí gíga rẹ̀ ó bù háyà. Wa amaluhu wa amalu muallim min ashrafil a'mal idha atqanahu. Iṣẹ́ kákọ́nilẹ́kọ̀ọ́, iṣẹ́ tí fi ń jẹ́ iṣẹ́ tí fi ń ní iyì jùlọ ni. Iṣẹ́ tó ṣe ká ní pé iṣẹ́ àgbéga jùlọ ni. Nígbà wo ni? Idha atqanahu, nígbà tí ẹni tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ tó bá mọ ihun tó ń kọ́ àwọn tí ń kọ́ wọn, tó sì mọ dáadáa, tó sì yé sí. Àfààní Ọlọ́run ọba òun náà ni kó lè wá bá. Ilé kí ó ń pọ̀ rẹpẹtẹ, iléèwé pọ̀ rẹpẹtẹ, kò sáǹfààní nínú rẹ̀, owó la fi ń wá. Vocation pé èèyàn fi ń ṣí ìkan nítorí tọlọ́run àti nítorí pé a fẹ́ fi ṣe kí ni, a fẹ́ fi yé ohun tí ń jẹ́ àwọn àjíyàl, àwọn generation, ohun tó kéré ní àwùjọ wa ni. Gbogbo iléèwé tá à ń ṣe, gbogbo ilé kí wọ́n tá à ń ṣe, àfi sùúrù. Ọlọ́run ṣàtọ́ àánú yàn á ṣe. Nígbà tí olùkọ́ bá mọ̀, idha atqana hadha al-amala bishaklin atamma wa bishaklin atyaba, tó bá mọ̀ ní ìmọ̀ dáadáa, wa akhlasa lillahi ta'ala fihi, tó wá ṣe ká ní pé ó wá ṣe ikhlas, al-itqan wal-ikhlas, al-quwwa wal-amana, àwọn kan tí a bùkátà fún gbogbo ẹni tó ṣe ká ní pé ó bá mọ̀ kan ni. Qawiyyu fi amalihi yutqina amalahu, ó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó bá dédìí rẹ̀ ó dá lójú, ó mọ̀ dáadáa. Al-anbaki al-ikhlas, ìjẹ́ ń ṣe ètò ìtọ́ Ọlọ́run ọba. Èyí tó yí pé gbogbo ohun tí a ń ṣe tí ò bá sí tọ́lọ́run ọba rẹ̀, tá bá tẹ̀ mọ́ asá rẹ̀ mọ́ wà kí ni ìmọ̀ wà pé kì í ní asá, walaysa muthmira, kì í sì ní èso, ìmọ̀ wà jẹ́ ìmọ̀ gbẹ. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wọ̀lú kan, ẹ lè rí ogún nínú akọ́nilẹ́kọ̀ọ́ tí wọ́n ń bẹ, àmọ́ ṣùgbọ́n ẹ máa béèrè lọ́dọ̀ yín pé ìjẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ ọ̀yọ̀ kan ń bẹ nínú ìlú yìí? Akọ̀nù amalahum, wọ́n mọṣẹ́ wọn ní iṣẹ́. Hal akhlasu, ìjẹ́ wọ́n ṣiṣẹ́ ètò ìtọ́lọ́hun ọba? Nuqtatu su'al, point d'interrogation. Ká mọṣẹ́ níṣẹ́, ká wá ṣe ètò ìtọ́lọ́hun ọba òun ni. Jàmá mùsùlùmí, mo fẹ́ yà síbi abala kan, òun ni abala pé iṣẹ́ ìlera àwọn àtúbà, àwọn dókítà. Ọ̀pọ̀ ẹni ṣe dókítà lónìí, wọ́n ṣe láti ṣe kíni, láti fi kó àwọn èèyàn kúrò nínú èṣò tá àmódì tabatẹ̀rí kọlà wọ́n kéré.
Àwọn tí ń ṣe ètò ìtòwò nù tábà náà fẹ́ ṣe medicine, kò fẹ́ ṣe medicine torí pé ó fẹ́ fi wá alámòdì o. Àwọn èèyàn wà sòfà, ara ní àwọn èèyàn, ó fẹ́ fi kó wọn kó nínú kíni, inú ìtẹ̀rí sí àmódi, láti lè ṣàánú àwọn ọmọ èèyàn. Kọlọ́run ló sábàbí láti lè ṣàánú àwọn ọmọ èèyàn. Nítorí kíni? Vocation gbé, kìí ṣe vocation, nítorí pé owó ni. Òun náà ló fà á pé ẹ̀rí ohun tí ó mọ̀ ṣẹlẹ̀ ní àwọn mustashfayat, àwọn ilé dòtò, àwọn náà ohun tí ń ṣẹlẹ̀, àfi sùúrù. Àwa mọ ohun tí ń jẹ́ value èèyàn ma, value èèyàn, kí mọ́tò ìsàníyà, àmá àfikọ́lọ́ ṣàánú ẹ̀wọ̀ ìdáníká padà síbi tí àti báwọ̀ lọ. Òun ní pé falmudarisi idha atqana amalahu, tó bá mọṣẹ́ níṣẹ́, ọ̀tọ̀ ní ká mọṣẹ́ níṣẹ́. Ẹni tí ò mọṣẹ́ níṣẹ́, tẹ́ bá lọ gbé kó kọ́yàn ní ìkan, ọ̀lẹ ló padà yí ọ̀lẹ ẹgbẹ́ rẹ̀, ẹni tó jù lọ lọ́lẹ̀ ló padà fọmí. Hakadha ad-da'if la yuqawi illa man huwa ad'af minhu wa la yukawwin illa man huwa ad'af minhu. Tẹ́ bá lọ gbé ọ̀lẹ, tẹ́ bá ní kó darí kó kọ́yàn ní ẹ̀kọ́, àwọn tó lè jù lọ ní wọ́n padà jáde tí ò sí tàbí ṣùgbọ́n. Wal qawi yukawwin man huwa aqwa minhu. Ẹni tó bá jẹ́ ẹni tó dágíyá nínú iṣẹ́ rẹ̀, tẹ́ bá gbé iṣẹ́ fún, wàláhì, àwọn tó padà yè tí wọ́n padà jáde lọ́wọ́ rẹ̀, àwọn tí wọ́n dára jù lọ, tí wọ́n nímọ̀ jù lọ, òun ló padà yè. Hákàdà bí ṣe máa yé nìyẹn. Tajriba, experience ni. Falabudda an ya'lama al-mudarris annahu murabbi lil ajyal. Olùkọ́ gbọ́dọ̀ mọ̀ pé ẹni tó fẹ́ yẹ ohun tí ń jẹ́ generation ni, ó fẹ́ fún ohun tí ń jẹ́ generation, ó fẹ́ kọ́. Tó olùkọ́ ò bá dára, ìjẹ́ future la génération future, future génération wa future, ó ṣe kí ni, ó wà en risk, kò lè lọ. Wa alayhi yatawaqqafu salahul mujtama wa fasaduhu. Tó olùkọ́ bá dára, society wa, agbègbè wa tí a wà, á rí pé agbègbè wa náà ló dára. Àmọ́ tí olùkọ́ bá bàjẹ́ níbi tí títẹ̀ ń lọ lóde òní, àyàfi k'Ọlọ́run ṣàánú àwọn tá ń kọ́ ọmọ léèwé, àwọn kéékèèké tí wọ́n jáde tí wọ́n kọ́ ọmọ léèwé nísìn, àfi k'Ọlọ́run ṣàánú wa, wàláhì, níbi ìṣekúṣe. Irúfẹ́ ilé yẹn, kí ló fẹ́ kọ́? Génération ló fẹ́ former, génération tó burú ju ti ẹ̀ lọ ló padà former. Idha qama bi wajibi, tá bá rí olùkọ́, idha qama bi wajibi fi ta'lim, tó ṣe ká ní pé ihun tí ń jẹ́ ọ̀ranyàn tí ń bẹ lórí rẹ̀, ó gbé dúró níbi ìkọ́nilẹ́kọ̀ọ́, fa akhlasa fi amalihi, ó ṣe dédé, ó ṣe ètò ìtọ́lọ́run ọba, wa wajjaha tulabahu nahwa ad-din wal akhlaq wa tarbiya al-hasana sa'ida tulab. Olùkọ́ bá gbìyànjú láti ṣe dédé nínú iṣẹ́ rẹ̀, ó darí àwọn ọmọ síbi ìwà tó dáa, ibi ẹ̀sìn, ibi ìwà rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, sa'ida tulab, wọ́n jẹ́ ọmọ tí wọ́n ṣe kí ni, ọmọ rẹ̀ ni wọ́n padà dà, wọ́n ṣoríire. Ń bẹnu mùsùlùmí tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Gbogbo mùsùlùmí ó bá mọ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́ níbi tí í ṣe markaz islami, ẹ̀tọ́ ni kíyàn ṣe kí ni, kíyàn mọ wùwà Ìsìlámù níbẹ̀. Àwọn mùsùlùmí ń bẹ tí wọ́n ń gbógun ti ìborí ọmọ, pé ọmọ borí léwì, ń bẹnu mùsùlùmí tí ń gbógun ti ìpàdé dàlùkìyàmà tá padà rojọ́ nípa rẹ̀. Mùsùlùmí tọ́lọ́run yàn ní ipò, àwọn èèyàn ń bẹ tí wọ́n gbárí jù ẹ lọ, àmọ́ wọ́n dé ipò yẹn. Kí láfi ṣọpẹ́ fún Ọlọ́run ọba pé a dépò yẹn? A tún wá gbógun ti ẹ̀sìn Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí a dépò yẹn. Ìwà dépò yẹn tí a dépò yẹn, ó wù wá ni, ó bá wù owó Ọlọ́run ọba ni. Tó ó bá wù wá, tó bá wù Ọlọ́run ọba, a ní débẹ̀. Usallimu in arada Allahu amran wa atruku ma uridu lima yuridu. Tọ́lọ́run bá fẹ́ ẹ̀kẹ́ tó bá ń fẹ́ ló padà jẹ́ ṣíṣe. Tọ́lọ́run bá ń fẹ́, tí wọ́n bá ń fẹ́ kan tọ́lọ́run ò bá fẹ́, wàláhì kò ní jẹ́ ṣíṣe.
Gbogbo ipò tí yóò bá dé ní ìjẹ́ mùsùlùmí, gbogbo ibi tí a bá dé níbi ìkọ́nilẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á fi ohun tí ń jẹ́ Ìsìlámù, ẹ jẹ́ á fi hàn. Olómi ń bẹ léwe tí ń kọ́nilẹ́kọ̀ọ́, tó bá dé, tí mùsùlùmí bá dé sọ́dọ̀ tó jẹ́ parent d'élève, tó bá ní sàlámù àlékún báyìí lónìí, ẹ káàárọ̀, iléèwé là ń bẹ bí àwọn mùsùlùmí nìyẹn. Wọ́n sì kó wa jáde ní ìkójáde mùsùlùmí, wọ́n fún wa lórúkọ mùsùlùmí, àwa ń ba Ìsìlámù jẹ́. Ìpàdé dọ̀run. Nam tabari mùsùlùmí, ìjà àfáà ni tó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, tó jẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ ni, ó yẹ kó darí àwọn ọmọ síbi ọ̀rọ̀ ẹ̀sìn dé, ó yẹ kó darí àwọn ọmọ síbi ihun tí ń jẹ́ ìwà rẹ̀, ẹ̀kọ́ rẹ̀. Tabari bẹ́ẹ̀ sẹ́yìn dàtòlá, wọ́n ti dolórí rẹ̀. Ihun tí sì ń jẹ́ ọ̀la wọn, ó jẹ́ ọ̀la tó ṣe ká ní pé kíni ló níyànjú fi dunya wal akhirah, nílé ayé àtọ̀run. Wa qad qala Rasulullah sallallahu alayhi wa sallam libna ammihi Ali radiyallahu anhu. Ànábì sallallahu alayhi wa sallam sọ fún ọmọ ọkùnrin rẹ̀, ọmọ Àbú bàbá rẹ̀ tí ń jẹ́ Ali radiyallahu anhu, ó ní la an yahdiya bika rajulan wahidan khayrun laka min humari na'am. Ànábì ní tí Ọlọ́run bá lò ẹ́ sábàbí kò jẹ́ ìmọ̀nà fún arákùnrin kan, ó jẹ́ ní tó ṣe ká ní pé ó fi arákùnrin kan mọ̀nà, ó ní ó lóore fún ẹ ju ohun tó ṣe ká ní pé ń jẹ́ ràkúnmí tí fi ń wá tó ṣọ̀wọ́n lọ́dọ̀ wọn láwọ́ bá lákòókò náà. Àmọ́ nísìn ràkúnmí kọ́ là ń gùn nísìn, mọ́tò tí fi ń wá àbí àfihàn tí fi ń wá. Àwọn àfáà mi tu gẹ́gẹ́ bí Sheikh Uthaymin nínú Qawl al-Mufid, ó ní ay khayru mina dunya wa ma fiha, ó ní ojú ohun tí ń bẹ nílé ayé, ó ní ojú ilé ayé lọ àti ohun tí ń bẹ ilé ayé lọ. Tí wọ́n bá gbìyànjú, àwọn ọmọ wa tí wọ́n ń bẹ léwe, àwa tá a jẹ́ professor ní iléèwé, àwa tá a jẹ́ professor, a jẹ́ ọmọ ilé kíwú, professor mi ń bẹ tó ṣe ká pé mùsùlùmí ni. Tọmọ bá wọ tó bá ní òun lọ kí wọn ni, tó ti wọlé ṣáájú ọmọ lónìí kọ́mọ jáde, kí la yẹ fi hàn? Kí ni ìjẹ́ mùsùlùmí tí ń bẹ láta yẹ fi hàn? Á sì wá kú bẹ́ẹ̀. Kí la fẹ́ lọ sọ fọlọ́hun? Èyí máa ń wò lómi máa ń ní ìgboyà o, èyàn lọ kí wọn alẹ́ jáde. Subhanallah al-karim. Kí la fẹ́ fi ti ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́, láfi ti ẹ̀sìn Ọlọ́run ọba lẹ́yìn ní ìgbà tí a dépò tí a dé, gbogbo pò tí ọba dé, ìzàkúntà fi amalẹ̀ fa ahsin fi, gbogbo ibi tó bá dé láyé, ìwọ ṣe dáadáa níbi tó dé, nítorí pé ó wù ọ́ wọ Ọlọ́run ọba ló fi débẹ̀. Àìmọ̀ èèyàn tó wù tó padà débẹ̀ tó sì gbarí jù wọ́ lọ. Jàmá mùsùlùmí, gbogbo ipò tí a bá wà, ẹ jẹ́ á lo ìṣẹ̀mí tí Ọlọ́run ọba nínú rẹ̀. Ẹ̀rí Ànábì sọ fún wa pé hadith mi ó ní muallimul khair yastaghfiru lahu kullu shay'in hatta hitanu fil bahr. Ànábì ní muallimul khair, ẹni tí ń kọ́ni ní ìkan dáadáa, olùkọ́ tí ń kọ́ni ní ìkan dáadáa, ẹ̀rí yastaghfiru lahu kullu shay, gbogbo kó mọ̀ tó àforíjì fún, hatta hitan fil bahr, títí fi kan ẹja tí ń bẹ nínú búdò, àwọn gbọ́mọ̀ ṣàdúrà fún, wọ́n mọ̀ tó àforíjì fún. Àwọn láti ń da à ń da gbogbo ẹ̀wú yìí, ìsọkísọ lámọ̀ sọ. Olòmínì tó bá dé, mọ̀álímù tó dé, akọ́nilẹ́kọ̀ọ́, àtọ̀ àlètè ló fẹ́ mọ́ ṣe. Tó bá ṣàtọ̀ àlètè bù ṣe, kò ní wá tó ohun tó fẹ́ kú tó fẹ́ lò, àkókò kó lọ, ó ṣẹ̀ṣẹ̀ máa fún ọmọ ní pé kí ni coup de rattrapage. Àwọn ò sì rattraper láti ìjọ wọ́n ti ń lọ wọn rattraper ẹ̀. Olòmínì ń lọ ń dùgbé náà ni bí tó ṣe wà ń já níbu ìwọ̀n tí ń jẹ́ markaz islami, tí ń jẹ́ centre islamic, ló wà ní janibu àwọn marakis at-ta'limiyya el-gharbiyya, àwọn tí Faransé àbí English ni, àwọn Spanish ni, bẹ́ẹ̀ náà ló wà. Kí Ọlọ́run bá dẹ́dà kí ó jọ kó ṣàánú wa, kó fi ìtọ́sọ́nà tó péye kó fi mọ̀ wá. Wọlé ìpín méjì Ọlọ́run, wọlé àjẹkàṣọ́ Ọlọ́run bá dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni.
Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa wa bihi asta'inu abada wassalatu wassalamu la attammani la akmalan الأبدان السرمدان الديممان على رسول الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àṣọ, ọba àrà, ọba mọ́tómọ́tó, ọba tó ní àfiwé, ọba tó ní àfijọ, ọba tó dádúró fúnra rẹ̀. Báyìí náà ni a ṣe ìkẹ́gẹ́ fún aṣíwájú ẹ̀dá o, ẹni tí Ọlọ́run bá yàn láàyò, ẹni tí Ọlọ́run bá tó ṣe lẹ́ṣà tó rán sí gbogbo àgbálá ayé. Ìkẹ́gẹ́ Ọlọ́run bá lórí rẹ̀, ìkẹ́gẹ́ Ọlọ́run bá lé àwọn sọ̀hábà rẹ̀, àwọn tábìín wa atba tábìín, ìkẹ́gẹ́ Ọlọ́run bá, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run bá lé gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n ṣèṣẹ̀ mí tí wọ́n sì tán sínú Ìsìlámù, wọ́n ṣèṣẹ̀ mí nínú Ìsìlámù, wọ́n tán sórí rẹ̀. Àwọn náà Ọlọ́run à ń bẹ̀, Ìsìlámù tá à ń ṣe yìí, inú ẹ̀ náà ní ká tán sí. Gbogbo oore tó ṣe fún wa, inú Ìsìlámù ló ti ṣe fún wa. Má jẹ́ à lọ bì kan ká mú wóore lọ ká lọ kó sí lẹ́ni tó ní kó sínú Ìsìlámù. Ọlápẹ́ méjì Ọlọ́run, ọlájẹ kan ṣọ Ọlọ́run balẹ̀ dà. A sọ̀rọ̀ fúnra wa nínú abala àkọ́kọ́ níbi ọ̀rọ̀ akọ́nilẹ́kọ̀ọ́ tó yege. Ìdàkejì rẹ̀ ni wípé tí a bá rí akọ́nilẹ́kọ̀ọ́ kan tó ṣe ká ní pé àwọn àwà tó dára tí a gbọ́dọ̀ bá lọ́wọ́ akọ́nilẹ́kọ̀ọ́, ìzà ahmala wajibahu, àìmọ́kà kankún, àìmọ́ bùkátà sí ohun tó jọ́ra ayan rẹ̀ kò má. Olùmí bá dé kíláàsì, ihun tó yẹ kó kàn tó kàn lápá tó kàn lẹ́sẹ̀, ìkan báyìí ṣẹlẹ̀ bí báyìí, tọ̀hún ṣẹlẹ̀ bí tọ̀hún, òun ló fẹ́ máa há. Ihun tó ti torí ẹ̀ fi wá kò ní ha. ووجه الطلاب نحو الانحراف والمبادئ الهدامة والسلوك السيء، شقي الطلاب وشقي المعلم. Àmọ́ nígbà tí a bá rí olùkọ́ tó darí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lọ sí ibi ohun tí ò da, ìgbà tí yóò mọ sọ ọ̀rọ̀ tí ò sọ ọ̀rọ̀ ránù tí ò dùn kéèyàn sọ lẹ́nu, a mọ̀ gbọ́ lẹ́nu akọ́nilẹ́kọ̀ọ́. Èyí tó wá burú jùlọ, kó wá jẹ́ markaz islami, kó jẹ́ centre islamic, àbáwọn ọlọ́rọ̀ kan, ọ̀rọ̀ ẹnìkan tí ò kàn á máa sọ ọ̀rọ̀ tí ò dùn lẹ́nu. Èyí tó wá burú jùlọ, àwọn tó jẹ́ pòfẹ́sẹ̀, ọ̀rọ̀ kọ́rọ̀ tí ò ti kan lápá kò kan lẹ́sẹ̀, tí ò kan ohun tí wọ́n ń kọ́ wọn mọ, nítorí àníyàn bú tó wà lọ́kàn tí ń fojú sọ ọmọ obìnrin olóbìnrin, ó máa sọ ohun tí ò da tó máa fi gbé ọkàn wọn, ló máa gbé ọkàn wọn síbẹ̀, èrò wọn ò mọ̀ lọ síbẹ̀. Ń bẹ bẹ́ẹ̀, àwọn aláyìí da èèyàn míì bẹ́ẹ̀ tí wọ́n gbọ́dọ̀ kọ́ ní lẹ́kọ̀ọ́, ń bẹ bẹ́ẹ̀, ń bẹ bẹ́ẹ̀. Ìdá tó bá wá rí lè rí bẹ́ẹ̀, ṣẹ́kìyà tòláàb, ó sọ wọ́n délé ibú. Ọlọ́run kó ṣàánú àwọn ọmọbìnrin tí wọ́n lọ léwe. Ìgbà tó fẹ́ lọ léwe, ọkùnrin àti obìnrin fẹ́ jókòó pọ̀. Ìhun tí wọ́n ní kóbìnrin wọ̀ kì í ṣe ohun tó fẹ́ para mọ́. Ẹni tí ń jẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ tí ò bá lẹ́ni tó ṣe ká ní pé ó ní ìkóraró, ojú yóò mọ lọ́bẹ̀. Ihun tó yẹ kó sọ, ihun tó yẹ tí kù béèrè ló mọ fún kù. Látàtàrí kíni? Látàtàrí àníyàn bó ti ń bẹ lọ́kàn ní ohun tó fẹ́ ṣe, wọ́n bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Wallah, àfi sùúrù. Tí yẹn bá lọ pàdé wúfẹ́ bẹ́ẹ̀, Sheikh Tolab, àwọn ọmọdé ibú ló sọ àwọn ọmọdé ibú kalẹ̀. Wa Sheikh al-Muallim, òun gangan lára ashqan nas, àkọ́kọ́ eléré ibú nínú wọn òun ni yóò tó wá sọ wọn di àwọn ọmọdé eléré ibú.
Ẹ̀rí tí ó sì máa wà huwa mas'ulun amama Allah ta'ala. Gbogbo ohun tí a ń ṣe á padà jẹ́ pé tọ́lọ́run bí wá nípa ìjọ lọ́dọ̀ tọ́lọ́run padà bí wá. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Ànábì ní gbogbo yín òun la dára jẹ o. Gbogbo yín, professeur, ostaz ní kú rẹ̀ ní kíláàsì adarẹ̀jẹ̀ ni, professeur adarẹ̀jẹ̀ ni, directeur adarẹ̀jẹ̀, gbogbo léwe. Èyí tó wà burú bẹ̀ kọ́ kí directeur tó wà lọ jẹ́ ẹni bí ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ló ti gbà láti ilẹ̀, ó fẹ́ wá lu ẹ̀kọ́ yẹn, ó fẹ́ lu lérí àwọn ọmọ. Ah, subhanallah al-karim. Ọ̀rọ̀ tí ò yẹ kéèyàn sọ, èyí mọ̀ sọ class látàtà yìí pé ká fi lè provoke àwọn ọmọ. Subhanallah al-karim. Táwọn náà sì bí tasi a sì páyà túbọ̀ tán àmọ́ pàwọn náà. Ah, subhanallah al-karim. Á fọ̀ wọn mọ́lẹ̀ àwọn mọ́ lọ́bì kan, ṣé bá fọ̀ wọn mọ́lẹ̀ tí ń lọ lóyìnbó? Ẹjá bẹ̀rẹ̀ Ọlọ́run. Ànábì ní kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Ànábì ní á padà bí báwo lẹ ṣe da àwọn ohun tí ẹ dá jẹ, báwo lẹ ṣe dà wọ́n gbà. Idhan fal-mu'allimu ra'in fi madrasatihi wa mas'ulun an ra'iyatihi. Olùkọ́ gbogbo tí ń bẹ ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan á bí báwo ló ṣe darí ilé ẹ̀kọ́ náà gbà. Muslim gbogbo ìgbà kì í ṣe pé èèyàn jẹ́ olùkọ́, èèyàn kọ́ wọn lẹ́kọ̀ọ́ ní báwo la ti pé èèyàn kọ́ wọn lẹ́kọ̀ọ́ markaz Islam, èèyàn kọ́ wọn ní sáté Islamic, èèyàn wá dá àwọn tó dára. Ìjẹ́ mùsùlùmí tí ń bẹ lára tiwọ́ yẹn, á ó gbọ́dọ̀ wà lára rẹ̀. Gbogbo pòfẹ́sẹ̀ tó bá jẹ́ tí mùsùlùmí bá ń bẹ lára rẹ̀, fi ìjẹ́ mùsùlùmí tó jẹ́ fi hàn, kó fi dúpẹ́ fọlọ́hun, nítorí pé ogúnlọ́gọ́rùn yẹn náà ni wọ́n ń wá ipò tó wà yẹn, wọ́n rí. Ìwọ rí, ìwọ rí, orí pé òun rí ìnira nípa rẹ̀, ó lè mí ìwà kó rí kò rí, ó dúpẹ́ fọlọ́run ọba. Ká sì wá kíyèsí ká má bàrí àwọn ọmọ jẹ́ o, pàtàkì ju àwọn ọmọ lóbìnrin. Nínú àwọn májẹ̀mú tí a fẹ́ kó pé lára olùkọ́, olùkọ́ tí ó yege, àwọn àwà tí a ń fẹ́ yushtaratu fil muallim fi annaji fi tarbiya wa ta'lim. Ẹni tó fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, à ń fẹ́ àwọn àwà kan kó pé lára rẹ̀. Inú fẹ́ àwọn inú fẹ́ àkọ́kọ́ nínú àwọn àwà yìí, à ń yakuna mahiran fi mihnatihi, kó wà competent nínú iṣẹ́ tó fẹ́ ṣe. Kó má jẹ́ èèyàn kan ṣùkà ní pé nígbà tó bá wọ kíláàsì àwọn ọmọ mọ̀ sùn ni, kò fẹ́ gbóhùn sókè, ìjókòó náà ló fẹ́ jókòó, ibi tó bá ti jókòó náà ló jókòó tí báwo ló ti pè ló fi parí. Èèyàn máa ń dìde ni, ibi tí èèyàn dìde tí èèyàn ń mi ara, àwọn ọmọ gan pàápàá lára wọ́n ní kíni, wọ́n ní nashat, ìdá ara wọn ó dà, ara wọn ó yà láti lè gbẹ̀kọ́. Ìdán mutabakiran fi asalib ta'limihi. Ìdán ló máa gbìyànjú láti ṣe kíni, láti yára láti tètè fífi àwọn méthode tó yẹ, àwọn ọ̀nà tí a máa ń gbà tá a fi máa ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ ní lóye ìrànkan tí ń bẹ, ó gbọ́dọ̀ ní lọ́dọ̀ láti máa kọ́ àwọn ọmọ. Muhibba li wazifatihi, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan pé ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ iṣẹ́ tí ń ṣe. Kì í ṣe ká ní pé mi ìhé kan máa fi ń ṣe, àwọn ni wọ́n pọ̀ lù, àwọn ni wọ́n pọ̀ nílùú, ìhé kan ni máa fi ń kọ́ èèyàn lẹ́kọ̀ọ́. Ó gbọ́dọ̀ jẹ́ pé ohun tóun nífẹ̀ẹ́ lòun ṣe. Ó wá rí kan èèyàn sáà wa èyí torí náà dúpẹ́ fọ́lọ́run ọba kó wá pé ní ìkan kọ́lọ́run bàbá kó ba lè sọ di igba mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀rí náà ni. Ìdán muhibba li wazifatihi wa tulabi, ó sì gbọ́dọ̀ fẹ́ràn ọmọ akẹ́kọ̀ọ́. Gbogbo ẹni tí yẹn mọ́ fẹ́ràn nígbà tí lẹ́yìn ọmọ ẹni, ẹni tí yẹn gbọ́dọ̀ fẹ́ràn jùlọ òun náà lẹni tí yẹn kọ́ lẹ́kọ̀ọ́. Ó wà très important. A lè ní kó fẹ́ràn ẹni tó kọ́ lẹ́kọ̀ọ́ ju ọmọ ẹ lọ, àmọ́ at least tó lẹ́yìn ìgbà tó bá fẹ́ràn ọmọ rẹ, àwọn tí o gbọ́dọ̀ tó mọ fẹ́ràn, tó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí náà làwọn ta ni àwọn tó kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ̀rí ìdán bibadli juhdihi li tarbiyatihim tarbiyatan hasana, èèyàn gbọ́dọ̀ gbìyànjú, ó gbọ́dọ̀ dákólé kàn gbogbo ọ̀nà tí ó mú wá táwọn ọmọ yìí ó fi ṣe kí wọ́n fi gbé ẹ̀kọ́ tó dára.
A gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tó jẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ tó fẹ́ yege nu ẹ̀kọ́ tí ń kọ́. Yuzawiduhum bil ma'lumati nafi'a. Gbogbo ẹni tí ń kọ́ni lẹ́kọ̀ọ́, yálà ó tẹ́ tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ lé iṣẹ́, gbogbo ọ̀nà làbáwí. Ọlọ́mí kọ́ni lẹ́kọ̀ọ́ lé iṣẹ́, alẹ́ ló mọ̀ ṣiṣẹ́, nítorí pé ọ̀sán iṣẹ́ náà kò fẹ́ jẹ́ káwọn ọmọ mà. Alábuwó èèyàn kan nìyẹn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún òwò mà. Subhanallah al-karim. Áfíríkà, subhanallah al-karim. Alábuwó èèyàn ni. Iṣẹ́ ló gbé iṣẹ́ pamọ́, àbí kò ní ṣe lásìkò ọ̀sán tó hàn sáwọn ọmọ, ló ṣe lálẹ́. Kì í ṣe mu'allimu najih. Téèyàn bá kú kọ́, iṣẹ́ yẹn parẹ́, wọn tún ń ṣiṣẹ́ yẹn mọ́lé nílùú. Subhanallah al-karim. Idha yuzawidu bil ma'lumat an-nafi'a wa yu'allimu al-akhlaq al-fadila. Àwọn wà tó dáa gbọ́dọ̀ mọ̀ wípé ń kọ́ wọn, àti gbọ́dọ̀ mọ̀ bá lọ́wọ́ tiẹ̀ náà. Wa ya'mal ala ib'adihim anil 'adati sayyi'a. Ó gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ jẹ́ pé kó mọ̀ jẹ́ kí wọ́n jìnnà sí àwọn ìwà tó ṣe ká ní pé ó burú, ìwà tí ò dáa, ẹ̀rí ìwà tí ò dáa. Wa an yakuna qudwa hasana li ghairihi fi qawlihi wa amalihi wa sulukihi min haythu qiyamuhu biwajibihi nahwa rabbihi wa ummatihi wa tulabihi. Ó gbọ́dọ̀ jẹ́ qudwa hasana, ẹni tá à ń wò tá à ń kọ́ sí ní tire fún ẹni lémi nínú ọ̀rọ̀ rẹ̀, nínú iṣẹ́ rẹ̀, nínú ìwà tí ń lù tí ń wù ní gbogbo ìgbà tí bá ń ṣiṣẹ́ báyìí, a mọ̀ pé ẹni rere ni. Ẹ̀rí gbogbo ohun tó sì já sí pé kò dára, tóun náà mọ̀ pé kò dára, kó má gbàgbé, kó mọ̀ pé rẹ̀ sákìyèsí láti pé kí ni òun fẹ́ kó sínú rẹ̀. Àkọ́kọ́ náà, ó gbọ́dọ̀ rí pé tóun fi ń ṣiṣẹ́, òun ṣe nítorí tọlọ́run ni, òun sì fẹ́ yí àwọn kan tó jẹ́ àwọn àjíyàl, ẹ̀rí àwọn àjíyà nínú àwọn kíni, nínú àwọn tulab, nínú àwọn akẹ́kọ̀ọ́. Wa yuhibbu lahum minal khayri ma yuhibbuhu li nafsi. Bí ṣe ń fẹ́ oore fún ara rẹ̀, bẹ́ẹ̀ ni ló mọ̀ fẹ́ fún wọn. Gbogbo ohun tí ń jẹ́ ìṣòro tó ń bẹ nínú rẹ̀, tí ń tọwọ́ pé ìwọ Ọlọ́run bá ń gbé kó ojú ọ̀nà ẹ̀kọ́ tá à ń bẹ̀ yìí bá àárẹ̀ àwọn ìṣòro yìí, má jẹ́ àmà àwa ti mọ̀, má ṣàbá gbé kó àwọn ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́, Ọlọ́run má jẹ́ àmà. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ lọ́kàn ẹni tí ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹ̀rí ìdán wa yuhibbu lahum min al-khayri ma yuhibbu li nafsihi wa awladihi. Ihun tí ń fẹ́ fẹ́ mi rẹ̀, tí ń fẹ́ fẹ́ àwọn ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ máa fẹ́ fún wa. Ya'fu wa yasfa, ló mójú kò fún wa. Fa in aqaba kana Rahima. Tó bá fẹ́ bá wọn wí, ó gbọ́dọ̀ jẹ́ pé kí ni, a gbọ́dọ̀ rí pé àánú ń bẹ nínú ìbáwí náà. Kò gbọ́dọ̀ nà wọ́n ní ìnà kíkú kókú. Àwọn mí ń bẹ bẹ́ẹ̀ ló nà olómi ò nà ọmọ mi, ló sì ṣígbẹ́, ọmọ sì ṣígbẹ́, nítorí nínà yẹn ti gbóná jù lọ. Kò dà bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fún mi àti pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ànábì ní àti lè pèèyàn kan pé ìgbàgbọ́ ẹ̀ ó pé, ẹ̀yí kò tí ì dé òpin ìgbàgbọ́, kò tí ì dé pàpín ìgbàgbọ́ títí ohun tí nífẹ̀ẹ́ fún ẹ̀mí ra rẹ̀ ló mọ̀ nífẹ̀ẹ́ fún ẹnì lémi. Bẹ́ẹ̀ ló mọ̀ ní bí tó ń ṣe ń fẹ́ fún ẹ̀mí ra rẹ̀ ní ti dáadáa dáadáa tí ń fẹ́ fún ẹ̀mí ra rẹ̀ ló mọ̀ fẹ́ bẹ́ẹ̀ fún àwọn ẹni ilé mi. Inú àwọn tí ó gbọ́dọ̀ tún ṣe àyàmà bima ya'muru bihi at-tulab min al-adab wal-akhlaq wa ghayriha. Gbogbo ohun tó bá pa àwọn ọmọ láṣẹ pé ẹ ṣe ní ti dáadáa, a gbọ́dọ̀ rí dára pé òun náà gbọ́dọ̀ ṣe, nítorí pé la charité bien ordonnée commence par soi-même, charité begins at home. Ẹ̀rí wọ́n ní gbogbo ohun tí àtìlẹ́ àti ń kọ́ ẹ̀ṣọ́ òde, gbogbo ohun tí ń pa wá láṣẹ, tólùkọ́ pa wá láṣẹ, ó gbọ́dọ̀ já sí pé a ti ń yí lára tiẹ̀ náà pàápàá gan lára. Ẹ̀rí nínú àwọn ohun tí ọ̀nà tí a gbọ́dọ̀ fi wá gbin àwọn nǹkan yìí sí àwọn ọmọ lọ́kàn, á mẹ́nubà díẹ̀ fún wa. Ẹ̀rí olùkọ́ ó gbọ́dọ̀ ní ọ̀rọ̀ tí ó mọ̀ bá wọn sọ níbi ìpáyọ̀ Ọlọ́run Ọba, lẹ́yìn tí ń gbin ìpáyọ̀ Ọlọ́run Ọba sí wọn lọ́kàn. Bẹ́ẹ̀ náà sì ní àwọn kan tó ṣe ká ní pé ó já sí pé ó ṣọ̀wọ́n ní àgbègbè wa táwọn yìí sábà yìí ṣe, Ló gbìyànjú, ló kọ́ wọn sí rẹ̀ lẹ́ni pé musa'adatul fuqara, ká máa ṣàánú àwọn tálákà, àwọn tí wọ́n ní. Ala al-mu'allima an yaquma bintiqa'i adadi min at-tulab li jami tabarru'at lil fuqara. Nínú àwọn tí iṣẹ́ tí mú ẹni tí ń kọ́nilẹ́kọ̀ọ́, akọ́nilẹ́kọ̀ọ́ ṣe, tó já sí pé ọ̀nà tí ó fi gbin àwọn kinní yìí, àwọn àwà tó dára yìí ló fi gbìn sínú ọkàn wọn tí ń kọ́ lẹ́kọ̀ọ́, òun náà ni pé kí ni ó lè mú ní àyájọ́ ọjọ́ kan kó ní gbogbo àwọn òǹkà ọmọ mélòó ní ń bẹ, ló wá ká òǹkà yẹn, ló wá ní nísìn a fẹ́ gbowó, a fẹ́ ṣàjọ, lẹ́ni tó bá ní kó fún, lẹ́ni tó bá ní kó bu tálíkà kan, ká fi ṣoore fún tálíkà àbí ká fi ṣe ìkankan fẹ́ tó ṣe ká ń pé ó bùkátà. Àwọn ohun tí à nínú àgbègbè wa nìyẹn lábá yahun ayahun tán. Tábà ní kó lómi mú kó mú wá báyìí, ṣẹ́ńgì ló mọ gbọ̀lápò ń ṣe wọn ládá pípọ̀ bí èdè kó gbé sí lọ́gbọ̀n ṣẹ́ńgì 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 lọ́mọ gbọ̀lápò ṣẹ́ńgì ṣẹ́ńgì àti yahun. Ànáwọn kan yẹn, àwọn mọ̀bádì yẹn, àwọn nǹkan ìpìlẹ̀ yẹn ò sí fún wa, àfi bẹ̀rẹ̀ ìgbésí ayé wa. Ẹ̀rí àwọn ọ̀nà tó ṣe ká ní pé a ṣe gọ́ọ̀sù ẹ̀, á gbìn sínú ọkàn wọn mọ́, tó ṣe ká ní pé àwọn ọmọ ó dàgbà, ihun tí ń jẹ́ àwọn ahun ló kò láha wọn, wọ́n wẹ̀ wọ́n mọ́ níbi ahun. Wa an yusahima ma'ahum fi dhilbi shay'in min al-mal. Bákan náà òun náà wá pọ̀ participate, ló darapọ̀ pẹ̀lú wọn, ló fún tiẹ̀ náà pé iye tèmi náà tèmi ni, liyaqtadiya tulab bihi, látàtà yìí pé àwọn ọmọ kan fi lè tẹ̀lé. Ẹ̀yí àwọn ọmọ òkú ọ̀ṣẹ̀ pé a àfà ló gbó, ó lè gbowó lá sínú ẹ̀, òsàtò ló gbowó sí báyìí, a akọ́nilẹ́kọ̀ọ́ ló gbé sí báyìí, ẹni tí mo ń kọ́. Wa yatimu tawzin al-mal bí ishraf al-muallimi wa tulab ala ikhwanihim al-muhtajin ila al-kisa wa at-ta'am aw al-kutub. Báyìí owó tí a wá gbé o, kò sí ohun tí a rẹ́ fi ṣe o, a lọ pín owó yìí lẹ́nu tó ṣe ká ní pé àwọn ọmọ náà ó rí ibi tó owó yìí lọ. Akọ́nilẹ́kọ̀ọ́ wá pé lórí ibi tó yẹn lọ, wọ́n pín fún àwọn tó ká pé ikhwanihim al-muhtajin, àwọn ọmọ ìyá wọn tí wọ́n bùkátà ilal kisa, wọ́n bùkátà aṣọ ni, àwọn kan báyìí a lè ṣe, kódà a lè ṣe lè kéwọ́n, a wá gbé wọn, a lọ síbi àwọn ibi tí wọ́n bùkátà àwọn kan gẹ́gẹ́ bí àwọn aṣọ, àwọn yí omi, àwọn kúrọ̀ nàhíyà, àwọn tó ń bẹ níbi omi, àwọn ìgbèríko tí ń bẹ níbi omi tí ó ṣe ká wọ́n bùkátà aṣọ, ká lọ ṣàdódò rà fún wọn, ká lọ rà ká fún wọn, ká fi ràn wọ́n pé bí ta ṣe máa ń ṣe nìyẹn. À ń gbìn sáwọn ọmọ lọ́kàn ni, ahun à ń yọkò lọ́kàn wọn, àwọn kan tá à ń ṣe táwọn fi pọ̀, àwọn dá ahùn mọ́ wa lára. Wallahi, àwọn ó di ahùn mọ́, àmọ́ ohun tó yẹ kí èèyàn ṣe síbi tó yẹ kí èèyàn ṣe sí, ihun tí ò ní túmọ̀, ibẹ̀ la máa ń jókòó sí, á wá jókòó, á dáwọ́ tẹ̀lẹ̀. Naam, àwìtọ́ àm wọ́n wá bùkátà jíjẹ múmu, àwìl kútùb, ẹ̀rí àbí ohun tí ń jẹ́ wọn kútùbù, wal adawatil madrasiyya, àwọn tí wọ́n bùkátà gẹ́gẹ́ bí àwọn àfẹ́ skọlẹ̀, àwọn àsìkò tí a ń bẹ ní á pín fún wọn, yálà tí iléèwé á pín fún àwọn tí wọ́n nídìí. Ọ̀nà tí a máa ń gbà tí a fi mọ́ ṣe kí ni gọ́ọ̀sù, á gbé kólúkù yẹn, á ṣe gọ́ọ̀sù ẹ̀ sínú ọkàn fáwọn ọmọ. Àwọn ọmọ ó dàgbà léyìí ìkan yẹn, wọ́n dàgbà léyìí ìkan dáadáa. Àìmọ́ dàgbà léyìí ìkan dáadáa, òun ní ń fa wàhálà fún wa títí fi dì sí. Wallah. Wa ala al-mu'allima an yashkura tulab al-mutabarri'in. Bákan náà, àfọ́ òní wa mọ bẹ́ẹ̀, pòfẹ́sọ̀ òní mọ léyìí bẹ́ẹ̀, ló ṣe ṣúkú, ló dúpẹ́ fún gbogbo wọn tó ṣe ká ní pé kí ni wọ́n fún wọn ná ẹ̀ka èjì àmàmà yàní rifaqihim, níwájú àwọn ọmọ ìyá wọn, tashji'an lahum, ẹ̀yí tashji'an lahum, lẹ́yìn tí fi ṣe kí ni, lẹ́yìn tí fi fún wọn ní bọ́lá akin, ẹ̀yìn fún wọn lákin pé ohun tẹ́ ṣe yìí ó dáa, ẹ̀yí ó dáa, ẹ̀ kí yatabarra'un ìdá. Bákan náà àwọn tó yá pé wọ́n àná Ẹ̀rí tí wọ́n ná gan wá lára, á tún ṣe kí ni, á tún kí àwọn náà kí yàtàbá wa yanalu al-ajra azim inda Allah. Ẹ̀rí látàtà yìí pé tó bá ń bẹ náà ẹ̀ná orí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba tó pọ̀. Wa anna Allah sayakhlifu alayhi al-mal alladhi anfaqu, owó tí wọ́n ná yìí Ọlọ́run ó dá padà fún wa. Ló wà káyà fún wọn pé kí ni lónìí, wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khayru raziqin. Àwọn àyà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn àyà tí ń sọ̀rọ̀ nípa sọ̀dàkàt, tí ń sọ̀rọ̀ nípa kí ni, ká náwó, ká náha, ká náwó, ká ṣe, ká jagun pẹ̀lú ìnáwó. Ẹ̀rí òun nìyẹn, òun láti gbọ́ a máa ń náwó ni. Gbogbo àwọn rẹ̀tẹ̀tẹ̀ olómi jẹ́ rẹ̀tẹ̀tẹ̀ ní ìsìn mọ́sálásí ni, mọ́sálásí tiẹ̀ òun tó mọ sọ́ àfà ni, yóò mọ sọ́ àfà. Ìwọ gbọ́dọ̀ ná fọ́ àfà, ó tó sọ́ àfà, àfi sùúrù. Ìdáná gbogbo ọ̀nà yìí ni mọ̀álímù, ẹni tó jẹ́ báwo láti pè é, akọ́nilẹ́kọ̀ọ́, ọ̀nà tí ó gbà tó fi gbìn sáwọn ọmọ lọ́kàn ni ló gbìn sí wọn lọ́kàn. Tí wọ́n bá dàgbà, wọ́n dàgbà ní ìdàgbà rẹ̀, ìdàgbà pé wọ́n ní mọ̀ dàgbà pé kí ni, kí ló tún kù bẹ̀. Àwọn dàgbà pé wọ́n pé kí àwọn fẹ́ ná ni, wọ́n ní máa da mọ́ṣáláṣí wú. Èèyàn máa ń ná sí mọ́ṣáláṣí ni. Gbogbo kọ̀mìtì táwọn fọmú mọ́ṣáláṣí, a máa ń ná sí mọ́ṣáláṣí ni, àìkó mọ́ṣáláṣí jẹ. Kọ̀mìtì kẹ́kọ̀ọ́ sí kọ̀mìtì ò náwó tiẹ̀ sí mọ́ṣáláṣí ni. Tí iná bá bàjẹ́ ló pàwọ̀ ẹ̀, ventilo bàjẹ́ ló pàwọ̀ ẹ̀, tàbí igbó ló pàwọ̀ ẹ̀, ọ̀dà mọ́ṣáláṣí bùkátẹ̀ ló náwó ọ̀dà. Bí tí kọ̀mìtì máa ń ṣe nìyẹn. Ilẹ̀ yìí la sọ kọ̀mìtì di ìṣekúṣe. Àfikọ́ lọ́wọ́n bá dẹ́dà kó ṣàánú ẹ̀hú. Àmọ́ sọ yìí náà ni wala yamna'u al-irshada Ádámù qabulihi, wala yamna'u al-irshada Ádámù qabulihi famurshidu mawlahu wa anta fatihu. Àmọ́ sọ yìí náà ni ọlọ́wọ́ sì fún wa gbọ́. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́. Ibi tí adé yìí náà àwòká ní ó námì ó pọ̀ bẹ́ẹ̀ ló sì kéré. Àtọ́ ọlọ́dọ̀ Ọlọ́run bá dẹ́dà kí ládẹ́ ẹ̀ kó gbòòrò níjọ́ wo yawma la yanfa'u fihi malu wala banun illa man ata Allaha bi qalbin salim. Ìjọ tó wò ní ṣàǹfààní, ọmọ ní ṣàǹfààní, àyàfẹ́ ní tó wà pẹ̀lú ọkàn kan tó ṣe ká ní pé kí ni ó kún fún ìbẹ̀rù Ọlọ́run ọba dẹ́dà. Ọlọ́run, ìbẹ̀rù ẹ̀ là ń tọrọ, mọ́ṣàjẹ́ kí ìbẹ̀rù ẹ̀ mọ́ṣàjẹ́ ó gbà yìí nínú ọkàn wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Àwọn fi dídá sìkò fi tọ́ fún gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n mú ilé yìí dúró táwọn èèyàn fi ń gbọ́hùn wa. Àwọn Alhaji Abdulrazak, Alhaji wa Musa, Ọlọ́run ṣàbà pẹ̀lú yín. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n tún kún wọn náà tí fi ń jẹ́ bí tó ṣe ń jẹ́ ní ti dáadáa. Ọlọ́run, àìbàjẹ́ ò ní wọnú ọ̀rọ̀ yín. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọlọ́run. Gbogbo ọ̀nà tá à ń wò wá, tá à ń wo Sunna TV gbà gbogbo, Ọlọ́run, ìbàjẹ́ ò ní wọnú ọ̀rọ̀ wa, kò ní wọnú ọ̀rọ̀ wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọlọ́run bá. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar,